Mo kí yín gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Olóòótọ́ TV. Lónìí a wà níbi ìpàdé àpérò eléyìí tó ń wáyé láàrin gbogbo àjọ oníṣẹ̀ṣe àti àjọ eléré orí ìtàgé. Ìpàdé yìí láti ṣàlàyé tí ò yẹra ẹni fúnra ẹni. Wọ́n ní tọ́mọdé ò bá mẹ́wẹ́ lẹ́wẹ́ tí ó mọ̀wé lówè, á jẹ́ ẹwẹ́ lọ́wọ́ ọ̀tún, á já òwe lọ́wọ́ òsì, á wà fi hàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí ò wúlò, ọ̀pọ̀lọpọ̀ ìlò èdè lọ́nà tí ò yẹ, òun ni àwọn eléré orí ìtàgé ń lò. Àwọn oníṣẹ̀ṣe wọn á tún wọ́n wípé nǹkan yìí o, olójú òde yajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Mo kí àwọn àjọ ìṣẹ̀ṣe àṣẹmi, àwọn ni wọ́n ṣe alágbàtẹrù ètò yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ tẹ̀lé mi ká lọ, ẹ já lọ wo nǹkan tó ń ṣe.
Its windows are broken, its beds are in mess. No candle one can fix it.
Wọ́n ní wọ́n tiẹ̀ ló báyìí tí anybody ò mọ ọkọ tó wà nínú ẹ̀, ó dáa, ṣùgbọ́n wọ́n tún wá ṣí ọṣù, wọ́n tún wá ṣí aṣọ lójú ẹ̀. Ẹ̀ rí ẹni tó gbé tó wọ̀, ẹ̀ rí ojú ẹ̀, ìyàwó àti ọkọ nínú fíìmù yìí. Òun là ń wò yìí o. Ṣé ti rí? Ṣé rí aṣọ àdámọ́ òrìṣà tó fi ń yìnbọn káàkiri? Ṣé ti
Ẹ káàsán o.
Lò wá.
Now, tá a bá wo fíìmù yìí dáadáa, ibi ìbẹ̀rẹ̀ fíìmù yìí lélẹ̀, a rí i pé Ẹ̀yọ̀, ibi tó ti ń ṣọdún Ẹ̀yọ̀ ló wọlé lọ, ó dẹ̀ pa èèyàn, ó dẹ̀ bọ́ta. Kí ni nǹkan tí à ń try àti sọ pé Ẹ̀yọ̀ represent? Because fún ẹni tí ò mọ̀ ń pa Ẹ̀yọ̀ rárá rí tẹ́lẹ̀, tí ò gbọ́ nǹkan kan pa ẹ̀rí, tó bọ̀ wò pé jẹ́ ń wo fíìmù, ó dẹ̀ rí Ẹ̀yọ̀, ó dẹ̀ rí Ẹ̀yọ̀ tó wọlé lọ pààyàn. First impression ni wípé àwọn òrìṣà yìí, nǹkan burúkú ló ń ṣe.
Àwọn àwòrán tí wọ́n fi hàn lọ́tùn lósì, bí àwọn oníṣẹ̀ṣe ṣe ń complain, bẹ́ẹ̀ náà ni àwọn onígbàgbọ́ ni wọ́n ń complain. Kò tán síbẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ fíìmù ni àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti yarí tí wọ́n complain lé lórí. Tó a gbọ́dọ̀ kọ́kọ́ yànnà náà bẹ̀rẹ̀ wípé kìí ṣe wípé àwọn oníṣẹ́ eré orí ìtàgé àti sinimá wọ́n máa máa dájú.
You are having, classification will take care of most of these things. And we employ the stakeholders to do what we call self-regulation themselves. Let them consider. That's why we're having constant engagement with them, with the present management that we have. And with situations like, occasions like this, like symposium, interactions like this, I'm sure with time we'll get to promised land.
Nínú fíìmù bí àwọn adé àti ní bá bẹ̀rẹ̀ orò pé wọ́n ń ṣe orò adé, ẹ mọ̀ wòran pé bo ni wọ́n ti rí lè kí ẹ ń ṣe. Wọ́n ti sọ arò ògbóni, wọ́n ti sọ di yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ bá ní wọn tí wọ́n bá ń ṣe fíìmù lọ́wọ́, ẹ mọ̀ pé tí wọ́n fa arò ògbóni tí wọ́n ẹ pàmọ́lẹ̀, ẹ pàmọ́lẹ̀, ọlọ́mọdé mọ́lẹ̀ ọmọlẹ̀ fẹ́ lómi yìí o, tí wọ́n mọ̀ tí wọ́n ṣe. Then ọ̀nà kejì ni pé ẹbí àwọn onítíátà kọ́ nígbà míì, ẹbí àwa gan-an ni.
Ní ìgbà tí èèyàn sọ wípé wọ́n ní ọlọ́gbọ́n wọ́gbọ́n, alágọ̀ wágọ̀, ọgbọ́n lèmi wá, èmi ò wágọ̀, tí ẹni yẹn sọ pé research pé ṣé òun máa wá gba, òun máa báyọ̀ ní wá gba. Ẹ imagine, ẹ̀kọ́ ó ní ṣe pẹ̀lú research. Before you put out anything from the film industry, you have to make a research. Research làwọn bàbá wa tó ti ń ṣe fíìmù, òun náà ti ń gbé fíìmù jáde. Kì í ṣe jágajàga tá a lè wò lórí tẹlifíṣàn tá à ń wò káàkiri yìí. Àmọ́ bí tó ti rí nǹkan tó ń gbé jáde, inú dẹ̀ ń bíyàn, inú ń bíyàn. Ó tún sọ kíní kan lẹ́ẹ̀kan, inú mi dùn pé wọ́n sọ bí gbogbo àwọn bàbá tó jókòó yìí, wọ́n lọ lóyìnbó, wọ́n lọ káàkiri.
Bí wọ́n ṣe bí oníkálukú ṣe bí ọwọ́ ẹ̀ tó ní kó máa sẹ̀dẹ̀ òyìnbó nílé ẹ̀, ẹ túbọ̀ máa kọ́ wọn lédè òyìnbó. Ṣe báwa ń sọ Yorùbá? Bàbá tèmi, ọba Tajudeen Abíọ́dún Ọ̀pọ̀lọpọ̀, ó pẹ̀lú àwọn tó kọ́kọ́ ń kó òyìnbó wá jẹ fáńdù yìí tó ń kọ́ wọn lédè Yorùbá. Òyìnbó ti fáǹsì yìí nà abẹ́rẹ́ kó òyìnbó ń dífá. Ẹ túbọ̀ máa ṣe fíìmù yín, kẹ́ máa ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Àbọ̀bọ̀ àbá oníṣẹ́. Ìṣẹ̀ṣe ló ń gbèjà ara ẹ o. Mo sọ fún àwọn kan tó ń sọ̀rọ̀ ọba Olúwo.